Ebi ò dáa lára o. Àwọn aráàlú dá ọkọ̀ paliétífù lọ́nà ńìlọrin ni wọ́n bá kó gbogbo ìrẹsì sá lọ. Ọlọ́pàá ò kúkú lè kó gbogbo wa tán. Ohun táwọn olùgbé agbègbè Ọjà Ọba, Ìdí Àpẹ́ àti Ìsàlẹ̀ Ọjà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara fọ̀rọ̀ ọ̀hún ṣe lọ́jọ́ Etí Friday, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án yìí nìyẹn, nígbà tí ogunlọ́gọ̀ wọn tú síta tí wọ́n lọ dá ọkọ̀ tó ń kó ìrẹsì paliétífù tíjọba ìpínlẹ̀ Kwara ń pín lọ́nà, tí wọ́n sì kó gbogbo ìrẹsì ọkọ̀ mẹ́ta sá lọ. Aláròye gbọ́ pé ọjọ́ Ẹtì Friday, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án yìí làwọn ìgbìmọ̀ tó ń pín ìrẹsì paliétífù fáráàlú ń gbé ìrẹsì náà lọ sáwọn agbègbè kan, ṣùgbọ́n bí àwọn ọkọ̀ mẹ́ta Toyota Dyna tó kó ìrẹsì ọ̀hún ṣe dé agbègbè Ọjà Ọba, Ìdí Àpẹ́ ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ làwọn olùgbé agbègbè náà fìbínú ya bo àwọn ọkọ̀ yìí, tí wọ́n sì já gbogbo àwọn ìrẹsì tó wà nínú wọn, tí wọ́n sì ń kó o sá lọ. Èyí ló fa bí rògbòdìyàn ṣe bẹ́ sílẹ̀ lágbègbè náà tó sì di ìjà àgbòrò. Ọ̀pọ̀ lára àwọn tí wọ́n ń hu ìwà náà ni wọ́n sọ pé ìlú kò fararọ mọ́ fáwọn látìgbà tíjọba ààrẹ Tinubu ti yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù nígbàrà tó dórí àlééfà lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Wọ́n ní àtijẹ àtimú ti di ogun fáwọn, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan gbówó lórí. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní àwọn ọlọ́pàá gúnlẹ̀ síbẹ̀, ṣùgbọ́n wọn kò rí ẹnì kankan mú. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni ìjọba Tinubu fún àwọn ìpínlẹ̀ ní ìrẹsì àti owó láti pín fún àwọn èèyàn ìpínlẹ̀ wọn nítorí ìnira tó bá àwọn aráàlú lórí ìrànwọ́ owó orí epo bẹntiróòlù tí wọ́n yọ, ṣùgbọ́n tí kinní ọ̀hún ò débì kankan. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.